Bàbá wa, ní orúkọ Jésù. A tún dá gbogbo ògo, ìyìn, ọlá padà fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Ọba arínúróde, olùmọ̀ràn kan, tìrẹ ní ọlá, tìrẹ ní ògo, tìrẹ ní ọpẹ́, tìrẹ ní agbára. A dá gbogbo ògo padà fẹ́yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti ẹ tún fi fún wa. Lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́pẹ́ wa. Ẹlẹ́dàá, Olúwa, ẹ gbà yìn wa. À ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa bá wa lọ. Jẹ́ kí ọ̀rọ̀ ẹni máa ṣàrọ̀ kan mi, jẹ́ kó ṣe ìtọ́gbà ní ojú rẹ, Olúwa agbára wa àti olùdáǹdè wa. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí wa wípé a kú ọjọ́ mẹ́ta. Mo sì kí wa wípé ẹ káàsán, àsìkò ìpalẹ̀mọ́ ọdún, a bá wa láyé, a bá wa láàyè, a bá wa láàyè rere. Èyí tá à ń ṣe lónìí tọdún yìí kò ní jẹ́ àṣemọ fún wa. Orúkọ Ọlọ́run yóò sì di gbígbéga. Àti ìyípadà kúrò nínú àkórí tí à ń bá bọ̀ ní wípé ìgbéyàwó ọjà òkùnkùn, ìgbéyàwó ọjà òkùnkùn. Ibi tí a fi àdàgbà ètò ọ̀rọ̀ sí ní ọ̀sẹ̀ tó kọjá náà la máa tún ti mú ní ọ̀sẹ̀ yìí. Ohun tí a ń sọ ní ọ̀sẹ̀ tó kọjá ni wípé aya tó wà ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ, kí àwọn ọkùnrin ká di aya wa mú, ká ṣe wọ́n, ká dì wọ́n mú kíkiri, ká fìfẹ́ hàn sí wọn, ká fìfẹ́ hàn sí wọn, àti pé kò sí ọkùnrin tí kò fẹ́ràn obìnrin. Ibẹ̀ náà la máa tún ti bẹ̀rẹ̀. Ìwọ obìnrin tí ó wà ní ilé ọkọ, tọ́jú ọkọ ẹ̀ dáadáa. Ìrìn àjò yìí ó yìí ṣe díẹ̀, ó yìí gùn díẹ̀ o. Àwọn ènìyàn lè máa wò wípé ah ah, a ti ní part 10, part 11, part a ti kó àwọn kinní yìí, a ti kó jọ láti bí ọdún 10 sẹ́yìn. A fẹ́ fi ṣe record ni a fẹ́ ṣe. Mo rí pé kò sí record tá a bá fẹ́ fi ṣe, a ó máa take wa for about six seven CDs, six seven CDs. Wọ́n pé ó better kí n yọ̀ǹda fún àwọn ènìyàn kan gbọ́, kan gbọ́, kí ilé wa kó lè dílé aláyọ̀, kí ilé a má túká, kí ilé a má dàrú. Gbogbo ogun dálé moṣú kó la kó lè bá wa gbẹ́sẹ̀ lé. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gba ìṣàkóso, Ọlọ́run máa gbẹ́sẹ̀ lé. Ilé aláyọ̀ lọ́lọ́run máa ṣe ilé wa. Ìwọ obìnrin tó wà nílé ọkọ, tọ́jú ọkọ ẹ dáadáa, nítorí pé kò sí ọkùnrin tí kò fẹ́ràn obìnrin. Jẹ́ kí mo tún tẹnu mọ́, mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo tún sọ nísìnyí. Mo sọ pé ó tá bá rí obìnrin, tá bá rí ọkùnrin tó wá sọ pé òun ò fẹ́ràn obìnrin, ó lè má lórí obìnrin, tàbí kó jẹ́ pé ogun tó ń jà á, kó jẹ́ pé ogun má níyàwó, má rí ìyàwó fẹ́, ológun tó ń jà á. Jẹ́ pé ẹyọ kan ṣoṣo tó ní nílé, ó ti yálé aláàfà, ó ti yálé babaláwo, ó ti yálé wòlíì, wọ́n ti fọ́ orí fún un kó tó lè rí. Ó lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ lè sọ wípé kí ló fẹ́ fi obìnrin ṣe? Tó pé kò sí ọkùnrin kan tí kò fẹ́ràn obìnrin. Ọkùnrin tó bá sọ pé òun kò fẹ́ràn obìnrin, irọ́ ló ń pa, irọ́ ńlá ló ń pa. Ó lè sọ bẹ́ẹ̀ nípa àwọn ọ̀nà mẹ́rin wọ̀nyí. Ìkíní, ó ṣeé ṣe kó má lówó lọ́wọ́, kówó jákulẹ̀, kówó já nítàn mọ́. Èkejì, ó ṣeé ṣe kó jẹ́ pé ọlá ìyàwó ẹ̀ ló ń lò, kó jẹ́ pé ọlá ìyàwó ẹ̀ ló fi ń mí, kó jẹ́ pé ọlá ìyàwó ẹ̀ òun ló fi ń lò gbà. Kọ́ ló ń gbé ìyàwó, kó gbọ́wọ́ ìyàwó ẹ̀ sókè jù lọ, kó jẹ́ pé ìyàwó gan ló sọ òun gangan di ènìyàn. Á sọ pé kí ló ń fẹ́ fi obìnrin ṣe náà ló máa sọ o. Ìkẹta, tàbí kó jẹ́ pé ọlá àti ipò àwọn àna ẹ̀, àwọn ẹbí ìyàwó ẹ̀, bàbá ìyàwó ẹ̀ àbí ìyá ìyàwó ẹ̀, kó jẹ́ pé àwọn yẹn ló sọ di ènìyàn, pé àwọn yẹn ló sọ di ènìyàn, kò dẹ̀ ní fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀, kò fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ yàtọ̀ sí ẹsẹ̀ àárọ̀ o. Àwọn kan wà, ẹsẹ̀ fẹ̀rẹ̀ ní, ẹsẹ̀ fẹ̀rẹ̀ ní ìdájí. Ẹgbẹ́ bá tó wá pé ẹsẹ̀ àárọ̀ yẹn ti ń lọ bí aago 8, aago 7, 8 àárọ̀ nìyẹn. Bọ́n wá pé ẹsẹ̀ fẹ̀rẹ̀ ìdájí, bí aago 5, 6 nìyẹn. Kò fẹ́ padà síbẹ̀. Kó tó máa sọ fún náà ni pé òun ò like obìnrin. Kó tó máa sọ náà. Ìkẹrin, Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí ipò tí irú ẹni bẹ́ẹ̀ wà nínú ìjọ, bóyá alàgbà ìjọ tàbí kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tàbí kó jẹ́, ó lè jẹ́ general overseer, ó lè jẹ́ primate and founder, ó lè jẹ́ fada, ó lè jẹ́ fada. Ìyẹn ló jẹ́ kó jáwọ́, because irú àwọn tí a kà sílẹ̀ yìí, ọkùnrin tó bá sọ pé òun kò fẹ́ràn obìnrin, ẹ lọ yẹ̀wò dáadáa, kò sówó lọ́wọ́ ẹ̀ ni, kò sówó lọ́wọ́ ẹ̀ ni. Ìwọ ìyàwó ilé, ìwọ ìyàwó ilé, di ọkọ ẹ̀ mú dáadáa, ṣe ohunkóhun tó bá fẹ́ fún un, kí o sì máa fẹ́ lójú, kí o sì máa fẹ́ nímú, máa fẹ́ lójú, kó fẹ́ nímú. Má gbàgbé o, mo fẹ́ kó tẹ́tí sílẹ̀ o. Ìgbéyàwó ó dàbí toilet, toilet tí ẹnìkan wà nínú ilé, tí àwọn kan wà ní ìta tó ń retí kẹ́ni tó wà nínú ilé kó jáde kí àwọn lè wọlé. Àwọn kan wà níta o, wọ́n wà níta, wọ́n fẹ́ pé ìwọ tí o wà nínú ilé kí o jáde káwọn lè wọlé. Ìyẹn la ṣe lò gẹ́gẹ́ bí toilet. Ilé tí toilet tó yẹ pé ilé ọ̀pọ̀ èrò ni, yẹ pé toilet kan ṣoṣo ní àbí public toilet. Ẹni tí èèyàn bá ti wà ń bẹ̀, ẹni tó ń bọ̀ tó fẹ́ ṣe gá, á dúró pé kẹ́ tó wà nílé kó jáde kó lè wọlé ni. Bí ìgbéyàwó ṣe rí nìyẹn. Nítorí ìdí èyí, kí ìyàwó di ọkọ ẹ̀ mú dáadáa, kí ọkọ náà sì di ìyàwó ẹ̀ mú dáadáa, ilé aláyọ̀ wa kò ní túká o ní orúkọ Jésù Kristi. Ọ̀kẹ́ àìmọye làwọn tó ti torí ipò tí wọ́n wà nínú ilé ìjọsìn tàbí tí wọ́n jẹ́ olórí ìjọ tí wọ́n fẹ́ ìyàwó kan tí gbogbo ènìyàn sì mọ̀ pé ìyàwó kan ṣoṣo ni wọ́n fẹ́, ṣùgbọ́n ọ̀kẹ́ àìmọye àlè níta, ọ̀kẹ́ àìmọye àlè níta. Ó mà ṣe o, ta lẹ wá ń tàn, ta lẹ ń tàn? Bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn gbàṣẹ, bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn gbàṣẹ wípé, wọ́n gbàṣẹ wípé àwọn kò ní ní nǹkan fobìnrin ṣe. Wọ́n gba iṣẹ́ wọn, bóyá àwọn bíi fada, àwọn bíi mọ̀dá, àwọn bíi sista, àwọn gbàṣẹ pé kò sí nǹkan kan tí wọ́n máa fi obìnrin ṣe. Àárín àwọn fada tí wọ́n fẹ́ yàwó sí kọ̀rọ̀, tó dẹ̀ bímọ sí, tó ń bímọ sí kọ̀rọ̀, ìmídìí táṣẹ wọn bá ti tú náà, wọ́n á sọ pé wọ́n dismiss wọn, wọ́n á lọ pé wọ́n lé wọn dà lẹ́nu iṣẹ́. Ta lẹ wá ń tàn? Ta la wá ń tàn? Ta lẹ ń tàn? Ta lẹ ń tàn? Gẹ́gẹ́ gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ wọn gẹ́gẹ́ bí ènìyàn mímọ́, wọ́n mọ̀ wọn gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. Ìwọ ìyàwó tí o wà lọ́ọ̀dẹ ọkọ, ó yá di ọkọ ẹ̀ mú dáadáa, kó má yẹ kí àwọn ènìyàn tàn ẹ́ pa. Má jẹ́ kí wọ́n tì ẹ́ kúrò lọ́ọ̀dẹ ọkọ ẹ, má jẹ́ kó tì ẹ́ kúrò lọ́ọ̀dọ̀ ọkọ ẹ. Oríṣiríṣi ẹ̀kọ́, oríṣiríṣi ilé ìjọsìn lónìí. Àwọn ilé ìjọsìn mìíràn wà tó yẹ pé wọ́n sọ pé tí ọkọ bá ti kú, kí ìyàwó yẹn Jésù lẹ́ni kó fẹ́. Ẹ̀mí àti pé tí ìyàwó bá ti bá pé ọkọ ló kú, wọ́n sọ pé bá pé ọkọ ló kú, wọ́n sọ fún ìyàwó yẹ pé Jésù lọ́kọ ẹ̀. Bá pé ìyàwó ló kú, wọ́n sọ fún ọkọ yìí pé Jésù lọ́kọ ẹ̀. Àwọn olórí ìjọ yẹn náà dẹ̀ pé ìyàwó tí wọ́n kàn dẹ̀ fẹ́ ìyàwó míì. Ìyàwó wọn kú, àwọn fẹ́ ìyàwó míì. Ta la wá ń tàn? Ta la ń tàn? Ta la ń tàn? Wọ́n ti sọ ẹlòmíì, wọ́n ti bà ilé ayé ẹlòmíì. Mò ń gbọ́nu program kan ní ọjọ́ kan tí ẹni yẹn tó ń sọ live program, tí arábìnrin yẹn pè pé ìgbà tí ìyàwó, ìgbà tí ọkọ òun kú, ipò òun wà ní Ṣàngó Òde, pé ìgbọ́n inú ìjọsìn tó òun lọ, tí wọ́n sọ fún òun wí, wọ́n sọ fún òun pé Jésù ní kóun fi ṣọkọ, ipò olórí ìjọ wọn dẹ̀ kú, ó dẹ̀ ìyàwó olórí ìjọ wọn kú, ó dẹ̀ fẹ́ yà olórí ìjọ wọn dẹ̀ fẹ́ yàwó míì. Ó ná bọ́n yẹ bá yé òun jẹ́ nìyẹn, ọmọ yìí bá yé òun jẹ́ nìyẹn. Ẹnikẹ́ni tó bá bá yé ẹlòmíràn jẹ́ nínú ayé nítorí ohun tá a fẹ́ jẹ tàbí ohun tá a fẹ́ jẹ́, á gba ìdájọ́ yẹn níwájú Ọlọ́run. Á gba ìdájọ́ yẹn níwájú Ọlọ́run ni. Àwọn tí à ń sọ yìí, ẹlòmíràn á sọ wípé kí ló ọ̀gbẹ́ni dẹ̀ ń sọ yìí kẹ̀, kí ló dẹ̀ ń sọ yìí kẹ̀? Torí pé ọ̀rọ̀ tó korò ni, òtítọ́ ọ̀rọ̀ máa ń korò, ó máa ń korò lójú àwọn ènìyàn, ó máa ń korò lójú àwọn ènìyàn. Òjíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀, nǹkan tí Ọlọ́run dá òjíṣẹ́ Ọlọ́run lẹ̀ fún ni pé ká sọ òtítọ́, ká sọ òtítọ́, ká dúró ti òtítọ́, ká rí fíìlì òtítọ́ fáwọn ènìyàn, ká sọ òtítọ́ fáwọn ènìyàn, kí ká máa gbé irọ́ lárugẹ, ká máa gbé irọ́ lárugẹ, ká máa pa irọ́ táwọn ènìyàn tó ohun tá a fẹ́ jẹ tàbí ohun tá a fẹ́ jẹ́. Ah, Ọlọ́run á dáríjì wá o. Bọ́ ìwọ tó ń gbọ́ mi, ọkọ àti ìyàwó, ẹ dira yín mú dáadáa, ẹ dira yín mú dáadáa, ẹ dira yín mú dáadáa. Ilé aláyọ̀ wa ò ní dàrú o, ilé aláyọ̀ wa ò ní túká o. Ikú òjijì tí ń gbaya lọ́wọ́ ọkọ, Láìpẹ́ ọjọ́, ikú òjijì tó ń gba ọkọ lọ́wọ́ aya láìpẹ́ ọjọ́, irú ò ní tọ́ sí wa. A máa dàgbà, a máa dògbó, a máa bára wa kalẹ̀ ní orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Níhìn náà la máa tó fi àdàgbà ètò tòní náà la máa fi rọ̀ sí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ikú ò ní pa wá o, àrùn ní sọ wá lọ́jọ́. Bẹ́ẹ̀ sì ni Sátánì kò ní ṣe ìsọjí ìbànújẹ́ nínú ilé wa, lọ́dẹ̀dẹ̀ wa ní orúkọ Olúwa. Mọ́tò onímàrìwò kò ní yáwájú ilé wa o. Ẹrù tábí amọ̀ kì í tú wọn ní gbé ká wa mọ́lé ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Till next week, remain blessed and remain safe in Jesus' mighty name. Amen, amen, amen in Jesus' name.